Date.
Good evening and welcome. I am Oluwatimileyin Ajayi with the Carnival Radio News Update. Less than 24 hours after to start off the nationwide strike over a new national minimum wage and hike in electricity tariff, the Nigeria Labour Congress (NLC) has directed its state councils across the country to ensure total compliance. This came to light on a day unions in the oil, electricity and financial and other critical sectors pledged total support for the indefinite strike declared by the NLC and its counterpart, the Trade Union Congress of Nigeria (TUC). Recall that the two labor centers last Friday announced an indefinite nationwide strike from tomorrow, Monday, over the government's failure to agree on a new national minimum wage and reverse the recent hike in electricity tariff. The tripartite committee on the new national minimum wage set up by the government failed to make a decision on a new national minimum wage after about four meetings. Labor leaders had walked out of the meetings three times after rejecting government and the organized private sector (OPS) offers. Meanwhile, the National Association of Nigerian Students (NANS) has called on the Bola Tinubu-led administration to align itself with the demands of organized labor. In a statement at the weekend by its president, Pedro Obi, NANS stood in solidarity with the labor unions in their call for an increase in the national minimum wage. While citing current economic hardship, the student body noted that NLC demand is justified. Also, the statement released urged the federal government to respond promptly and favorably to the legitimate demands of Nigerian workers, adding that the current economic realities have significantly eroded the purchasing power of the average Nigerian worker. In another news, four traders have reportedly lost their lives due to severe rainstorms accompanied by strong winds at the IBB Square in Bauchi State, which hosted the recently concluded Northeast Trade Fair. Newsmen gathered that the storm, which began last night, killed two people on the spot and caused significant damage to the Gombe and Yobe State pavilions, as well as several business tents within the trade fair complex. Two other injured victims were said to have later died at the Abubakar Tafawa Balewa University Teaching Hospital. Spokesman of the Bauchi Police Command, SP Ahmed Wakil, confirmed the incident in a statement made available to journalists today. The trade fair was organized by the Northeast Chamber of Commerce, Industry, Mine and Agriculture and supported by the six states of the region. On the foreign scene, U.S. President Joe Biden has announced what he claimed was an Israeli peace plan to bring around a ceasefire in Gaza. According to journalists invited to a background briefing, they said the new plan is almost indistinguishable from previous plans agreed by Hamas. If successful, it would usher in a ceasefire in the conflict that has killed more than 36,000 Palestinians, the majority of them whom are women and children, and enraged communities worldwide. Benny Gantz, Prime Minister Benjamin Netanyahu's principal rival, spoke positively of the proposal and asked his two colleagues in the war cabinet, Netanyahu and Defense Minister Yoav Gallant, to convene to discuss the next steps. Now talking sports, Real Madrid manager Carlo Ancelotti has become the most successful coach in the history of the Champions League. The Italian on Saturday at Wembley won his third title with the La Liga giant and fifth Champions League trophy. Ancelotti won the UCL twice at the Milan in 2003 and 2007, then again at Real Madrid in 2014, 2022 and 2024.
Next on the list of the Champions League slash European Cup most successful managers are Pep Guardiola, Zinedine Zidane and Liverpool's Bob Paisley, who are all tied on 3. Jose Mourinho and Sir Alex Ferguson are tied on twice each. And that ends the news on Carnival Radio. Thank you very much. That ends the news update on Carnival Radio. Thank you very much for joining us. My name remains Oluwatimileyin Ajayi. You can download our Carnival Media app from the Google Play Store and iOS App Store. You can also check out our website at carnivalmedia.ng. Enjoy the rest of your evening.
Ẹ kú rọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn la mú wá sétí ìgbọ́yín láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yín. Pẹ̀lú bó ti ṣe dín díẹ̀ ní wákàtí 24 tí ìyanṣẹ́lódì tẹ́gbẹ́ àwọn òṣìṣẹ́ kéde rẹ̀ yóò bẹ̀rẹ̀, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ti fi àṣẹ síta báyìí fẹ́gbẹ́ àwọn òṣìṣẹ́ yíká àwọn ìpínlẹ̀ gbogbo láti rí i dájú wípé wọ́n tẹ̀lé ìkéde ìyanṣẹ́lódì náà láì bojú wẹ̀yìn rárá. Eléyìí ló wáyé níbàámu pẹ̀lú jíjẹ́jẹ́ àtìlẹ́yìn táwọn òṣìṣẹ́ lẹ́ka iná ọba, ọ̀rọ̀ owó náà àti ẹ̀ka epo rọ̀bì tí wọ́n ti túbọ̀ fi àtìlẹ́yìn wọn hàn dáadáa sí ọ̀rọ̀ ìyanṣẹ́lódì náà kó lè wáyé bí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti TUC ṣe gbèrò rẹ̀ gẹ́lẹ́. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ Ẹtì Friday tó rí kọjá lẹ́gbẹ́ NLC àti TUC ti kéde wípé ìyanṣẹ́lódì àwọn òṣìṣẹ́ yóò gbìnàyà lọ́jọ́ Ajé Monday tíjọba àpapọ̀ bá ti lè kọ̀ jálẹ̀ láti buwọ́lu owó oṣù àwọn òṣìṣẹ́ tuntun tó kéré jù táwọn ń béèrè fún, tó ń ti mímú àdínkù bá owó iná ẹ̀lẹ́ńtíríìkì tó gbẹnu sókè. Bákan náà ni ìròyìn yọjú ẹ̀ síta wípé ìgbìmọ̀ tíjọba àpapọ̀ ṣàgbékalẹ̀ rẹ̀ láti wá ojútùú sọ̀rọ̀ owó oṣù tuntun táwọn òṣìṣẹ́ tó kéré jù ọmọ gbà ló kùnà láti rí nǹkan ṣe sí i lẹ́yìn ìpàdé mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ṣe pẹ̀lú àwọn èèyàn tọ́rọ̀ kàn, èyí tó padà forí sánpọ́n. Bẹ́ẹ̀ làwọn adarí fẹ́gbẹ́ àwọn òṣìṣẹ́ náà ti láǹfààní àti fi ìbínú kúrò níbi ìpàdé lẹ́ẹ̀mẹ́ta nígbà tíjọba kọ̀ láti tẹ́wọ́ gba àwọn nǹkan tí wọ́n ń fẹ́. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ nílẹ̀ yìí NANS ti ké sí ààrẹ Bọ́lá Tinubu láti tẹ́tí sí àwọn nǹkan tẹ́gbẹ́ àwọn òṣìṣẹ́ ń béèrè fún nípa ṣíṣe fún wọn láì fi falẹ̀ rárá. Eléyìí ló jẹyọ bẹ́ẹ̀ nínú àtẹ̀jáde tí ààrẹ fẹ́gbẹ́ NANS Pedro Obi fi síta fáwọn oníròyìn láti fi àtìlẹ́yìn ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ hàn sí ẹ̀dùn ọkàn àwọn òṣìṣẹ́ èyí tí wọ́n tẹ́ pẹpẹ rẹ̀ síwájú ìjọba. Pedro Obi tí í ṣe ààrẹ fẹ́gbẹ́ NANS ló tọ́ka sí ètò ọrọ̀ ajé tí kò fi bẹ́ẹ̀ dúró déédéé nílẹ̀ yìí tó ń ti bí nǹkan tó ṣe nira sí fáwọn òṣìṣẹ́ gẹ́gẹ́ bí ìdí kan pàtàkì tíjọba fi gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ akin lórí ìbéèrè àwọn òṣìṣẹ́ nípa ẹ̀kúnwó tuntun tí wọ́n ń fẹ́ lásìkò yìí. Bẹ́ẹ̀ ló tún ṣe láfikún bákan náà wípé ètò ọrọ̀ ajé tó dagun lásìkò yìí ti mú nǹkan túbọ̀ pakasọ sí dáadáa lẹ́ka káràkátà èyí tó kan àwọn òṣìṣẹ́ gbọ̀ngbọ̀n. Ìjì alágbára tó kọ̀wọ́rìn pẹ̀lú òjò ló ti ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí àwọn òǹtajà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ níbùdó ìpàtẹ ọjà tó ń lọ lọ́wọ́ ní pápá ìṣeré IBB Square tó wà nípínlẹ̀ Bauchi. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé ìjì alágbára náà ló bẹ̀rẹ̀ lálẹ́ àná tó sì mú ẹ̀mí àwọn èèyàn méjì lọ tó ń ti bíba àwọn dúkìá jẹ́, pàápàá níbùdó tí wọ́n yà sọ́tọ̀ fáwọn òǹtajà tí wọ́n wá Látàwọn ìpínlẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀, Gombe àti Yobe. Bákan náà ni ìwádìí yọjú ẹ̀ síta wípé méjì tó kù lára àwọn èèyàn mẹ́rin tí ìjì náà kọlù ni wọ́n ti padà jọ́lọ̀ nípè báyìí nílé ẹ̀kọ́ṣẹ́ ìmọ̀ ṣègùn ti Abubakar Tafawa Balewa. Nínú ọ̀rọ̀ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Bauchi, SP Ahmad Wakili, ló ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nípasẹ̀ àtẹ̀jáde tó fi léde lónìí fáwọn oníròyìn. Ibùdó ìpàtẹ ọjà náà lẹ́gbẹ́ àwọn olókoòwò lẹ́kùn ìlà oòrùn àríwá ṣàgbékalẹ̀ rẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ìjọba ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n wà lẹ́kùn náà. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn láti ìkànnì Carnival Radio. Ibrahim Adébáyọ̀ ló ti mú ìròyìn náà wá sí etí gbọ̀nyín. Kẹ́ ẹ gbádùn ìsinmi yín dáadáa.